Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní tẹ́ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún láròjinlẹ̀. Agbára ẹkún, agbára ẹkún, power of crying. Ṣé rí ibi tá a ti kọ́kọ́ ní problem? Religion ni, ẹ̀sìn. Mo ń sọ fún àwọn èèyàn pé ibi tá a ti kọ́kọ́ ní problem, ibi ẹ̀sìn ni. Ṣe rí tẹ́bá tó bá lọ fọ́ ẹ̀ program tí mo kọ́ ṣe, ṣe rí ìṣẹ̀dá àti adẹ́dà, àwa ni ìṣẹ̀dá dá, àwa ni adẹ́dà dá. Ẹ rí agbára ẹkún tẹ̀ ń wò yẹn, tí o bá ẹ rí, tí o bá ṣe èèyàn tó ṣe èèyàn àbí tó wà ìdásẹ́yàn, ìṣẹ̀dá ẹni yẹn gangan gangan. Àwọn ẹnìkan wà, wọn ò kí ń yan ìṣẹ̀dá wọn jẹ. Àwọn ẹnìkan wà, ìṣẹ̀dá wọn ò gbà kó máa pariwo lé wọn lórí. Àwọn kan wà, ìṣẹ̀dá wọn ta ló mo ti sọ lánàá náà ní pé ìṣẹ̀dá mẹ́rin ló wà. A ní ìṣẹ̀dá omi, ìṣẹ̀dá atẹ́gùn, ìṣẹ̀dá yẹ̀pẹ̀ àti ìṣẹ̀dá iná. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló wà. But ìṣẹ̀dá oníkálukú, ó wá ṣe ìṣẹ̀dá kan, ó wá gba omijé lójú ẹ̀. Omijé tó kọ́kọ́ gbà lójú ẹ̀ yẹn, èpè ni fún ẹ, number one. Tó bá tún wá lanu ẹ̀, tó la inú ẹ̀, tó fi sọ̀rọ̀ òdì sínú ayé ẹ̀ pẹ̀lú ẹkún, kò sí áńgẹ́lì kankan bí àwọn mùsùlùmí bẹ́ẹ̀, kò sí gàgá kankan tó máa di, ó máa ẹsẹ̀kẹsẹ̀ elétí gbáròyè. Ọlọ́run ọba gbọ́ ẹ̀, ó máa gbọ́ àdúrà ẹ̀yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wọn ò bí ẹ dá. Forget pé ó lọ ṣàforíjì, ó lọ tọrọ àforíjì. Nǹkan tó bá ti mú ẹ gba omijé lójú èèyàn, kọ́kọ́ mọ̀ pé ẹ̀ṣẹ̀ bá lọ bá bọ̀, ẹ bá lọ bá lọ àbọ̀ máa. Ọlọ́gbọ́n nìkan ni kó máa tẹ̀lé mi ká lọ o. Ok, ibi tí mo ti mọ̀ pé religion ti ní problem pé bó ṣe wà yìí, má lọ church, má lọ mosque, má ṣe kankan, jẹ́ ẹni re, bọ́ sí di ibi yàrá ẹ̀ bó ṣe wà yìí, kúnlẹ̀ ẹsẹ̀ méjì. Tí o bá mọ oríkì ìdílé yín, tí o bá mọ oríkì àwọn bàbá ẹ, tó bá mọ oríkì Ọlọ́run, má ka Quran, má ka kéwú, má ka Bible, sọ èdè abínibí tá à ń sọ yìí, kó wá máa sọ fún Elédùmarè ọba pé omijé ojú òun fi omijé ojú òfin béèrè kan pẹ̀lú à kí ló ń ṣe ẹ mọ ẹ̀yin ẹ mọ agbára tó ń bẹnu kí o gba omijé. Omijé ojú pín sọ́nà méjì. Omijé ojú ayọ̀ wà, omijé ojú ìbànújẹ́ wà. Irú omijé wo ni wọ́n ń gbà lójú ọmọlàkejì ẹ? Ṣé omijé ojú ayọ̀ ni àbí omijé ojú ìbànújẹ́? Mo sọ nínú ọ̀rọ̀ mi, mo ń wo gbogbo àwọn tó ń wa mọ́tò, gbogbo àwọn bus conductor, gbogbo àwọn tó ń wa fágàn yẹn, tẹ máa gbé àwọn èèyàn láti Òṣòdì, tẹ máa lẹ́yìn gbé wọn lọ sí Ṣàngó àbí fún àbí kínní, mọ́tò yìí máa wá bàjẹ́ sọ́nà, àti driver àti passenger àti conductor máa wá sá lọ, ẹ máa fi mọ́tò lẹ̀. Ṣé ọkọ̀ tó bí èèyàn kan wà ń bẹ̀ yẹn? How many passenger ni? 18, 20, 25 or 30 àbí? Nínú àwọn ìṣẹ̀dá tẹ́ ṣe kà fún yẹn, tí èèyàn kan bá fi lè bọ́ mi lójú pé, "Ah, Olódùmarè, kò dẹ̀ mọ̀ pé ibi tí mò ń lọ yìí, mo fẹ́ lọ ṣe nǹkan báyìí ni, àwọn pípé dẹ̀ ṣe báyìí fún mi wẹ́," ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ máa fà á, kò ní tóra wọn, ẹ máa lé ẹ̀ ní bá, kò sẹ́ni tó lè bá yín wẹ ìpè yẹn. Kí ló ń ṣe yín? Ẹ mọ̀ tún mọ̀ mi jẹ́ ni. Tó bá tún wá ṣe èèyàn bá méjì ni o, tó bá tún wá ṣe èèyàn, ẹ̀rọ tí mo fẹ́ sọ yìí, tí ò bá ti pa ìṣẹ̀dá, tí ò ti wú ìṣẹ̀dá ní sí gbogbo tí gbogbo, ìwọ tó bá ti pa ẹ̀mí kan, o ti wú igi tí gbogbo tí gbogbo nìyẹn. Tí ò bá ti pa ìṣẹ̀dá, tí o bá ṣẹ̀, tó wá padà realize pé o ti ṣe mistake, tó tí ìwọ náà bá fi omijé ojú ẹ, ẹkún ẹ, tó fi wá àforíjì lọ́dọ̀ Elédùmarè, Elédùmarè máa dáríjì ẹ. Ó máa wá send helper tó máa lọ put smile, tó máa lọ fi ẹ̀rín sí ẹni tí wọ́n hùwà bàjẹ́ yẹn sí lẹ́nu. Ẹni yẹn máa wá dáríjì ẹ tọkàntọkàn. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ̀yin kẹ́ máa tẹ̀lé mi ká lọ. Tí o bá ṣe ìṣẹ̀dá kan tó gba omijé lójú ẹ̀, tí ẹni yẹn lọ, tó wá padà realize, gẹ́gẹ́ bí àwọn Christian àbí Muslim pé tẹ bá ti kọ ìṣù àti irọ́ ni o, o ní láti lọ mosque, o ní láti lọ church. Omijé ẹyin máa sọ pé ẹ astagfirullah, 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 ẹ máa rẹ́rìn. Ah, NEPA.